Kilarigbo Live TV.
Lóní tèmi ọ̀tọ̀ọ̀tọ̀ yìí. Àdúgbò lórí pẹ̀lú lọ́rọ̀ ló wọ́n bá dé. Ẹni ọ̀tá kò tẹ̀ pẹ̀ bí wọ́n tọwọ́ ìdílé ìpele ló ń pele sí i. Bí ènìyàn kọ́ ló lọ́rùn yìí. Bí ènìyàn kọ́ ló lọ́rùn yìí o. Bí ènìyàn kọ́ ló lọ́rùn oyè kọ́nà ẹ̀dá ló ń gbàgbé. Màmá yọ̀rọ̀ ọmọ balógun wípé tẹ́mi ẹ̀dá ló ń gbàgbé. Ọmọ balógun olúwa kò gbàgbé ìkọ̀kọ̀ bàbá ayọ̀ bàbá wíṣkì àní wípé bí ènìyàn kọ́ lọ́lọ́run yìí. Ọ̀yà tó máa gbọ́ mo dúpẹ́ rí jẹ dúpẹ́ rí mo dúpẹ́ rí náà dúpẹ́ rí lò. Ọba òkè mo wá sọ pé. Wíṣkì ó jẹ́ ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ó ti sọ wípé ní ojú ẹlẹ́gbàá o bẹ́ẹ̀ ló máa ṣe ní ojú ẹlẹ́gbàá o my people dey there. Màmá Balógun máa ń kó lẹ́nu mi àgbẹ̀dọ̀ tó tójú lọ́wọ́. Àlùjọ òní kò láláì lójú mọ́rẹ̀ ọba tó tó àbùdó tí ọmọ ológun. Ẹ gbọ́dọ̀ ẹ má nà ọmọ Balógun, ẹ má nà ọmọ Balógun, tí ẹ bá nà ọmọ Balógun, ìdágìrì ìyàwó ọdún ẹsẹ̀ gírí yàgò dé. Ó yà kọ́nà ó yà kó ṣe Olúwa.
I'm Alhaji Balogun, Baba Wizkid. I'm here with my wife, Ìyá Wizkid, àjọ wà ń bẹ ní. Akí màmá wa Fọláṣadé Tinubu Òjó, wọ́n kú ọdún èní, ẹ̀mí àṣọ̀pọ̀ ọdún láyé o. Ibi tá a dẹ̀ ń lọ, ibi eré tá a ń lọ, Ọlọ́run á gbé wa débẹ̀ pẹ̀lú rọrùn. Bàbá wa ni ó jẹ́ president 2023. Bàbá wa Tinubu òní ó jẹ́ president Nàìjíríà. Mr. and Mrs. Balogun, Mama Wizkid àti Baba Wizkid, àwa ń bí.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá torí pé mo mọ̀ lóore. Ṣòun ló jẹ́ dúpẹ́. Torí pé mo mọ̀ lóore. Ṣòun ló jẹ́ dúpẹ́. Àṣàbí, Àṣàbí ọmọ olódòdó, ọmọ yẹn lọ́jà yìí, máa gbóhùn lẹ́nu mi, ìbànújẹ́ òní pẹ̀lú olóńgbò wọn ní. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá òkè. Ọlọ́run tó tóbi, Ọlọ́run wọ ayé òká ọlọ́run ṣe gbogbo. Ọlọ́run tó tóbi, Ọlọ́run ọ̀run òká.
Èmi Mrs Balogun, Mama Wizkid, a wá lẹ́ni láti bá àǹtí wa ṣe àjọyọ̀ wípé wọ́n aṣọ̀pọ̀lọpọ̀ láyé, wọn ò dẹ̀ ní ṣe nù ààrẹ. Wishing her long life and prosperity. She will grow old in Jesus' name and she will celebrate more of this in the land of the living in the mighty name of Jesus. Happy birthday.
Yèyé lọ́jà ẹni tí ò rí ọ kò máa rí nǹkan torí ìwọ lẹni tọ́lọ́run yọ́nú sí. Yèyé lọ́jà Fọláṣadé Tinubu Òjó, ìwọ máa lẹni tọ́lọ́run yọ́nú sí. Ìwọ lẹni tí ìran ti kàn. Ìwọ lẹni tọ́lọ́run dá lọ́lá. Mo ní ó ṣe é dàbí òun, ó pín ẹni ìpín tí kò jọ tẹnì kejì. Ó máa lálẹ́ wù, ìwọ làmì àṣẹdá látọ̀run. Adágbẹ̀yìn ni ó wá fi ọ́ jọba ohun gbogbo tó ti kọ́dá. Ó dá ẹ, ó pín ẹni rẹ, ìwọ ni bẹ́ẹ̀ ni. Àṣẹ Olódùmarè ni, àmì lòun ìwọ làmì. Àyànmọ́ ogún ogún rẹ ni. Ẹ̀dá ẹ̀mí.
Ló fi ṣèránṣẹ́ rẹ̀ Fọláṣadé? Àkọ́rí ìran rẹ̀, ojú ògo rẹ̀ ni. Torí ó ní ìmí ìyè rẹ̀ nínú. Ó máa ní ìmí ìyè rẹ̀ nínú. Ó ní àlàáfíà nínú. Ó wà láyé, ó tún wà láàyè. Lórí ọmọ, lórí ọkọ, orí ìmí ìyè rẹ̀ láyé yìí. Ẹni ò máa rí ọ, kò máa rí nǹkan mọ́. Torí láti inú oyún títí tó fi dánmọ̀wọ́ o. Ìgbà tó wà lọ́mọwọ́, àwọn ọ̀tá gbà wípé ikú ò pa ẹ́. Wọ́n gbà ẹ́ gbérí, wọ́n sapá tí wọ́n ṣùgbọ́n ikú ò pa ẹ́. Wọ́n gbà ẹ́ gbé lọ́wọ́ ìyá rẹ̀, Ọlọ́run ò fi ẹ́ lé wọn lọ́wọ́. Àní wọ́n gbà ẹ́ gbé, Fọláṣadé, Ọlọ́run ò fẹ̀mí wọlé ẹ lọ́wọ́. Láti kékeré débi tó dé, àánú lórí gbà. Àánú lórí gbà o. Agbára kọ́, ìmọ̀ rẹ kọ́, òye rẹ kọ́, ìfúnṣẹ́ kọ́, owó kọ́, àánú ṣá lórí gbà. Bí kò bá ṣe wọ Ọlọ́run tó fàánú gbà Fọláṣadé, ogun ayé ìbá ti borí rẹ̀. Ó wá ní pé bàbá ẹ ṣé, ẹ kú ìtọ́jú. Ẹni tó bá nífẹ̀ẹ́ wọn, kó bá wọn gbé sókè. Jésù ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi. Torí wípé ìbá má ṣe pé mo ní ọ ò ní bàbá. Ìbá má ṣe pé mo ní ọ ò lẹ́yìn mi. Ogun ayé ìbá bò. Fọláṣadé ní pé bàbá mo dúpẹ́ látọrí mi dé sàlẹ̀. Iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá mo dúpẹ́, tún sọ bẹ́ẹ̀. Bàbá mo dúpẹ́ látọrí mi dé sàlẹ̀. Kò sí tó bàbọ̀ débẹ̀. Hey, bàbá mo dúpẹ́. Kò dẹ̀ sógun yé, ó ti kú. Ah, kò mà sógun wá, níbo ló lọ? Kò dẹ̀ sógun káwọ́ lérí fẹsẹ̀ jọlẹ̀ o. Ẹ mà ṣe o, bàbá. Lórí Fọláṣadé, yèyé lọ́jà, yèyé lọ́jà tiwantiwa. Ọmọ Tinubu, aya Òjó, olórí oyè Òjó, ìyá àwọn wà lẹ́kìtì. Koríko ló lálẹ́ gbalẹ̀ bàbá wọn. Àní pé koríko ló lálẹ́ gbalẹ̀ bàbá àwọn kan. Àpáta ńlá ló lálẹ́ gbalẹ̀ àwọn kan rẹ̀. Òun ló fi ń pè wọ́n ní olókè méjì takọtabo lórí ara wọn. Fún gbogbo ohun tójú rẹ̀ ti rí tí ó fọ́. Fún gbogbo ohun tétí rẹ̀ ti gbọ́ tí ò di. Fún gbogbo ohun tórí rẹ̀ ti rò tí ó dàrú. Ṣe bóun la ṣe yìn ín lógo. Àìmọye ohun tójú ti rí, tétí ti gbọ́, torí ti rò tí ó dá ẹ̀mí rẹ̀ dúró. Àìmọye ìrírí tó yẹ kó ti dá àìsàn sí ẹ lára. Àìmọye ìṣubú tẹ́ ẹ ṣubú rí, tẹ́ tún padà dìde. Gbogbo rẹ̀ la fi yìn ọ́ o bàbá. Àṣé yẹ̀yẹ́ rẹ̀ á padà dáyé. Fọláṣadé Tinubu Òjó, yèyé lọ́jà tiwa, chief yèyé lọ́jà tiwa, ìyá òkìkí, ìyá Yéwándé, olóríire òní, àṣé yẹ̀yẹ́ rẹ̀ á padà dayẹyẹ, àṣé ẹ̀gàn rẹ̀ á padà dògo. Ọmọ orúkọ tó ti pè ẹ́ rí, ọmọ ohun tó ti fi ẹ́ wé rí, àṣé yẹ̀yẹ́ rẹ̀ á padà dayẹyẹ. Ó yá sọ pé Ọlọ́run tó lágbára o, òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Ọlọ́run tó lágbára ẹ̀. Òṣùbà, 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 òṣùbà rẹ̀.
All right, thank you very much. Thank you.
Lórí ìyálọ́jà, òṣùbà rẹ̀.
Thank you, media fantastic. Thank you very much.
Òṣùbà, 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 òṣùbà. Màmá lọ́jà kí ló fẹ́ wá ìbílẹ̀, wá ní èmi ló kàn láti ṣoríire. Èmi ló kàn láti débi gíga.
President.
Èmi mà ló kàn láti débi ayọ̀. Ó yá, alẹ́ ní tó kàn nínú wa láti ṣoríire. Wá sọ wípé èmi ló kàn láti ṣoríire. Àníjọlẹ̀ nínú kan láwùjọ wa o, tó bá mi lọ́wọ́ sókè. Ẹgbẹ́ kìíní yìí wá torí àwa ló kàn. Àní ẹgbẹ́ wa wọnú ògo yìí sẹ́, àwa ló kàn. Ẹni tó bá kàn kó lọ́wọ́ sókè, ta ló kàn, ta ló kàn, èmi ló kàn ó láti ṣòrí. Ìyá lọ́jà fẹ́ sọ bẹ́ẹ̀. Èmi ló kàn ó láti ṣòrí. Ẹ̀yin ló kàn, ẹ̀yin ló kàn ó. Èmi ló kàn ó láti ṣòrí. Gbogbo wa ló kàn ó, gbogbo wa ló kàn ó láti ṣòrí. Àwa ló kàn, àwa ló kàn ó láti ṣòrí. Ẹgbẹ́ kìíní yìí wá, ẹgbẹ́ ògo yìí wá, ẹgbẹ́ àlàáfíà yìí wá, ẹgbẹ́ ìbùkún yìí wá, oríire yìí wá. Bí bá ní pé olóríire dà o, ire o. Ẹnà wọ́n yìí sókè tẹ́ bá jẹ́ bẹ́ẹ̀. Èmi rè o, tàlẹ́ ni olóríire dà ẹ́. Wá wá ní pé èmi ló kàn, èmi ló kàn ẹ́, èmi ló kàn ẹ́. Olóríire dà, èmi rè o. Olóríire dà, èmi ló kàn ó. Congratulations, ma. All these shout outs come from Amen. Amen. The name of the shout out said, the person that sent me this shout out is Jumra. Jumra.
All right, thank you very much. It is one of the best moments. Celebrating a woman of excellence, a woman of dignity, a woman of honor. It is one of the best moments, like I said, celebrating her birthday once again in the year 2022, the year of Emilokan. Ladies and gentlemen, can we break it down, please? Another surprise is here. Can we break it down? Another surprise is here. Eléyìí tí tó lè jù. Break it down, please. Break it down.
Màmá wa Ìyálọ́jà General, Chief Mrs Afọláṣadé Tinubu Òjó, èní lọ́jọ́ ìbí wọn. Adẹni pé ká wá láti ìlú London ká bá wọn ṣe ayẹyẹ ọjọ́ ìbí. Inú wa dùn gidigidi láti wà níkàí torí pé ìyanu Ọlọ́run pọ̀, ìyanu Ọlọ́run pọ̀. A dẹ̀ dúpẹ́ pé ọmọ bàbá wa tó máa da next president wa ní Nàìjíríà, òun ṣe ọjọ́ ìbí ẹ̀ lẹ́ni. So a dúpẹ́ gidigidi, a dúpẹ́ pé ẹ̀mí wa ṣọjọ́ ẹ̀ ní.
Orúkọ mi ni arábìnrin Ọmọlára Risikat Àjọsẹ̀. A kí màámi lọ́jọ́ ìní fún oore ọ̀fẹ́ tí wọ́n ní láti fi wà ní ayé nínú ọdún yìí. Pé a kí wọn pé wọ́n kú ọjọ́ ìbí, ẹ̀mí wọn á ṣe púpọ̀. A tún kí wọn kú oríire ti bàámi Aṣíwájú Jagaban. Ojú wa tó rí ọdún yìí, gbogbo wa la máa parapọ̀ ṣọdún tó ń bọ̀ láti bá wọn dé Aso Rock agbára Jésù. Àwa ọmọ Bọ́dílọ̀ náà la jókòó yìí. Màámi Afọláṣadé Mujidat Òjó, àṣeyí ṣàmọ́dún o, ìyá Àkànbí, ọmọ Àkànbí, àṣeyí ṣàmọ́dún lórúkọ Jésù. Mi ò ní wáyé tí o. Ìyálọ́jà General, orúkọ Jésù, ìwòye ọdún tó ń bọ̀, a ní wáyé tí o.
Lágbára Ọlọ́run, ọ̀run á dúró tì yín, ẹ ṣàṣeyọrí lórúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí i, orúkọ mi ni Ọmọlára Risikat Àjọsẹ̀.
Bí wọ́n ní ìpè ìfà ìyá mi Afọláṣadé o. Ẹ sọ pé yóò máa bọ̀ róró kárí ayé o. Yóò máa bọ̀ róró kárí ayé. Fọláṣadé dòṣùpá o, ó di mọ́lẹ̀ o. Fọláṣadé dòṣùpá o, ó di mọ́lẹ̀ o. Àjàní gbọ́dọ̀ jẹ́ kí n korí kí bàbá rẹ̀. Àbá ọmọ òye là Gbádéjọ bí ọmọ olódò dẹ. Ọmọ torí ìlẹ̀kẹ̀ báwọn ọmọrùn gbogbo wáyé bàbá yín torí ìdẹ wẹ́rẹ́ báwọn ọwọ́ gbọgbọrọ. Ìyá mi dákun má tì í lọ. Ẹ jọ ẹ jẹ́ nǹkan Fọláṣadé òkun débi tó lápẹrẹ. Jẹ́ kí n korí kí bàbá rẹ̀. Ọmọ ọmọ. Oníkòyí ọmọ ogun ìrọ̀ jábì lọ́dún ní ọmọ àkókò ọmọ àkókò ọmọ kàkà kàkà ìwọ ọ̀rọ̀ ọmọ àdọ̀jọ́ lè sọ lé iná alákòóta mìíràn ló kó bàbá yìí lọ ẹ̀yìn ní súnlé ẹ̀yìn ní sòye ẹ̀yìn tó kù ló fi ṣe èpè agogo yẹ ẹ̀sìn wọn máa kú fẹ́yẹ ẹ̀jẹ̀ kiri Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ àgbọ̀n ọyìn erípa méje ẹ̀ ṣíkun nílé èyí èjèèjì ni mo mọ̀ alápánsá ogun ní lọ ọlọ́bẹ̀ ìṣirò ogun ní lọ èpínnípínní ogun ní lọ bálápọ̀ ṣáájú onífọn àtẹ̀lé ọlọ́fà láàrin ọ̀ṣẹ̀ṣẹ̀ ń koyí mọ̀rẹ́ yìí rè kó kú lójú ọjọ́ ogun lè koko kọ́ta káàkà báriwo òrùn rọ̀rọ̀ Oníkòyí tí àrògùn àbá àrògùn ogun tó lọ ogun àjàwẹ̀yìn òmùlé Oníkòyí mú mi gbé ogun ojoojúmọ́ òmùlé yìí sú mi lọ ó mọ̀ wípé ìran Ìkòyí wọn kì í gbọ́fà lẹ́yìn èyí tó bá gbọ́fà lẹ́yìn òjò ló ń ṣe iwájú ni bàbá yìí fi ń gbọ́ta ọmọ wípé Gbádéjọ bí o, Gbádéjọ bí o, Gbádéjọ bí o, Gbádéjọ bí o, Gbádéjọ bí ọmọ lọ́jọ́ òjẹ́ ọmọ torí ìlẹ̀kẹ̀ báwọn márùn kúkú wáyé bàbá yìí wọ́n torí ìdẹ báwọn ọmọ gbọgbọrọ wáyé àbá ọmọ òyẹ́là Oníkòyí ọmọ àgbọ̀n ọyùn ìṣe.
Afọláṣadé o, wọ́n gbọ́ bí n bá fẹ́ kó ní kò yí ọ̀hún dáadáa, Ìkòyí ọmọ àgbọ̀n lọ́nà, ṣùgbọ́n máa kọ́kọ́ kí ọmọ olódò jẹ àbá ọmọ òyẹ́là Gbádéjọ bí ọmọ olódò jẹ ẹ̀yin lọ́mọ torí ìlẹ̀kẹ̀ ó bá wọn mọ́rùn kúkú wáyé bàbá yìí torí ìjẹ báwọn ọmọwọ́ gbọ̀gbọ̀rọ̀ wá sí ilé ayé Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ ogun bírọ̀ yọbí lọ́lú ọlọ́ta ẹ̀kí ọmọ ayé ikú gbogbo gbọ̀ngbọ̀n ní mo kọ́kàn lọ́ má bàtì ẹ̀yọ̀ Oníkòyí kí àrògùn àbá àrògùn ogun tó lọ ogun àjàwẹ̀yìn òmùlé Oníkòyí wù mí gbé ogun ojoojúmọ́ òmùlé bàbá yín sùn mí lọ ará gbọ́mọ̀kó ọmọ ọjà ó ṣe ọmọ akọ̀ fún yọ̀yọ̀ dágbọ́ fàálẹ̀ ọmọ akọ̀ fún yọ̀yọ̀ dágbọ́ fàṣọ fún Oníkòyí ọmọ agbọ̀n ọyùn Ìkòyí òkìrògùn kọ́mọ̀ fọlẹ̀ díẹ̀ ṣé mo parọ́? Afọláṣadé ló jẹ́ sáwì pé Oníkòyí balẹ̀ ogun mọ́. Afọláṣadé balẹ̀ ogun mọ́. Afọláṣadé balẹ̀ ogun mọ́. Bóyá o, yẹ̀yẹ́ Afọláṣadé jẹ́ kí ọ̀dọ́ màmá rẹ̀. Ìbàdàn, ẹ̀yin ọmọ Ìbàdàn, kí ni so? Ẹ̀rọ kí lẹ jẹ lánàá? Ṣé àwọn ilẹ̀ jòkó sí? Ó ní Ìbàdàn ní Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Ìbàdàn ní Olúyọ̀lé ọmọ àjẹ̀gbígbẹ̀ kára wọn máa fi kára wọn fọ́ ìlú. Ìbàdàn kí bá ní ṣọ̀rẹ́ láì ní ọ̀yìn lógún. Ìjà gbòòrò, ìjà gbogbo Ìbàdàn. Ọmọ agbọ́ sásá màsà, ọmọ agbọ́ yàyà mámayà. Òkè kúlútù igbó lẹ́fí bọ̀ sáńbàrì. Igbó sùúrù ni bàbá yín fi ń bolókun. Olókun oníke ọ̀sánbà yóò kọjá tó bá di jọ eré ẹ̀ránṣẹ́ aláré tó bá di jọ ogun ránṣẹ́ pọ̀ sáńbàrì. Màrímà kọ́kọ́ Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá, olódò ògbókẹ̀rí lójú ogun ọ̀pọ̀ kẹ̀mbẹ̀ Torí bàbá mi Àkànbí, Yorùbá ẹ jọ̀wọ́ o, ọkùnrin ẹ jọ̀wọ́, obìnrin ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ ká kàn mí bọ́ sọnù lọ́wọ́ wa. Wàláyì, Òṣùmàrè tí gbogbo ilẹ̀ Yorùbá gbójúlé yìí, Àkànbí kò wá ní bọ́ sọnù lọ́wọ́ wa. Lágbára Ọlọ́run, Àkànbí ti lóhun ló kàn lágbára Elédùmarè ọba. Àwádélé ìlérí lágbára Elédùmarè ọba. Ẹ wá fi wọ́n lẹ̀lẹ̀, àwọn tí wọ́n sọ rádaràda, àwọn tó wí rèdèrèdè, àwọn tí wọ́n tó lélẹ̀ tí wọ́n fẹ́ máa lù yáàlù ló jẹ́ sọ wípé ẹ wọlé ẹni ó dá mi lójú bẹ́ẹ̀ kúkú lọ ní bóbi ò lè rà bí ò lè rí o, kì í solúgbé, kì í solúgbé.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.